Sahabatihi wa man wala. Kí gbogbo àwa ìdèmọ̀ wa káàkiri gbogbo àgbáńlá ayé pé a kú dídí àsìkò yìí. Ọlọ́run ṣàlékún oore kálukú wa. Ní jẹ́ kí prógámù yóò gùn, kódà ó lè má ju ìṣẹ́jú 15 lọ, ṣùgbọ́n mo ní láti jáde láti ṣe tí mo fẹ́ ṣe yìí, torí pé gbogbo wa la wà lójú ọ̀nà ayé, gbogbo wa la wà lójú ọ̀nà iṣẹ́, gbogbo wa la wà lójú ọ̀nà àlọ àti àbọ̀ nínú ayé. Kì í ṣe títì nìkan ni mò ń sọ, orí ọ̀dà kan ni mò ń sọ. Àlọ àbọ̀ gbogbo ohun tá a máa ṣe láyé tíyàn fi sọ pé lágbájá ó ráyé wá, gbogbo wa là ń bẹ lójú ọ̀nà rẹ̀. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ nìbàdàn sí àwọn ẹni wa méjèèjì, Alhaji wa Hamsat Oríyọmí, Oríyọmí Hamzat, ìyẹn dáadáa, aláníyàn rere, aláníyàn rere, olùdúrótì aláìní, aládùúrótì aláìní, olùrànlọ́wọ́ aláìní, olùfẹ̀rín sí ẹni tí ń bá ń sunkún lẹ́nu, olùnu omi ojú àwọn ọ̀lẹ. Tíyẹn bá ya ọ̀lẹ tó jẹ́ ọ̀lẹ tí ogun fẹ́ borí ẹ̀, tó bá fi ríbi rápálá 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 tó fi déwájú Oríyọmí Hamzat, ẹni yẹn ti di alágbára, nítorí pé Ọlọ́run gbé e kalẹ̀. Ọlọ́run náà ní í ṣiṣẹ́ lára rẹ̀, Ọlọ́run náà ní í ṣiṣẹ́ lára rẹ̀, Ọlọ́run náà ní í ṣiṣẹ́ lára Oríyọmí Hamzat. Èèyàn méjì bíi rẹ̀ ò fẹ́ sí. Àwọn èèyàn wà o tán jẹ́ irú bíi bẹ́ẹ̀ tí wọ́n máa ń bá yàn kọ ẹ̀gbin, tí wọ́n sì máa ń dúró tí yàn nù nira, nítorí Yomi ń ṣe pọ̀. Tá a bá ríru Oríyọmí mọ́, nǹkan ó bàjẹ́. Gbogbo àyàn abiyamọ tẹ̀ ń bẹ lágbàńlá yìí, ẹ jọ̀ọ́, ẹ máa ṣàdúrà fún Alhaji wa Hamzat Oríyọmí, kọ́lọ́ má jẹ́ kí àṣìṣe ó bá wọn. Àbẹ́rẹ́ rí bí kíní yẹn ṣe bó ṣe dọ́gbọ́n yọ wá kúlẹ̀ níbi téèyàn ò ti gbà pé èèyàn lè rí ọ̀ràn, ọ̀ràn lè jáde ńbẹ̀. Lẹ́nu iṣẹ́ wọn náà wà fa, ẹnu iṣẹ́ wọn náà nípa kankan lọ polówó, kéèyàn bá yàn polówó event, àtúmọ̀ pé ó tún lè dìyọnu báyìí. Kéèyàn bá yàn polówó event, wọ́n sì ní àfáà ní láàtà ló mú ka vi ìzázẹ́ìfù nàbà sọ́hàmí nílà ásìmù wà dáàrú hábà. Ó ní láàtà ló mú ka vi, ẹ má bu ọwọ́ mi, ẹ má bu ọwọ́ mi. Ìzázẹ́ìfù nàbà, tí mo bá mú idà pẹ̀lú ọwọ́ mi, tí mo fi idà ṣá kinní kan, tí mo wọ́ ṣá kinní yẹn, tí nǹkan yẹn wá ṣá, ẹ má bu ọwọ́ mi o. Kì í ṣe pé ìfẹ́ ṣá kinní yẹn o, mo fẹ́ ṣá kò ṣá ni, mo fẹ́ gé kò gé ni, mo fẹ́ rẹ́ kò rẹ́, mo fẹ́ bẹ́ kò bẹ́ ni. Ó ní ẹ má bu ọwọ́ mi o, tí mo bá fi idà tí ń bẹ lọ́wọ́ mi bẹ́ nǹkan tí nǹkan yẹn wá bẹ́, sọ́hàmí nílà àsìmù, mo láníyàn àti bẹ́ẹ̀, mo láníyàn àti gé e, ṣùgbọ́n wà dárò haba, ìgbà ni ò gbà. Níbi pé wọ́n kàn báyàn polówó pé tó bá dẹjọ́ báyìí o, wọ́n fẹ́ ṣe àánú fún àwọn ọmọ kéékèèké. Ẹ dákun, ṣé n tó dáa kọ́ ni? Ṣé n tó dáa kọ́ ni nǹkan yẹn? Ẹ wá wo bí tí àdánwò lọ gbà jáde látara rẹ̀. Ẹ wo bí tí àdánwò lọ gbà jáde látara rẹ̀. Ọlọ́run, gbogbo ẹni tí bá ń bẹ lórí láìfù yìí àbí tẹ́tù máa gbọ́ mi pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ sáà máa bá ń ṣe Àmínà síbẹ̀. Ọlọ́run ọba tó ní kí iná tutù fún Anabi Ibrahim, Ọlọ́run jẹ́ kí iná àdánwò yìí, Ọlọ́run yóò tutù yẹn, kó bomi pa fún wọn yẹn yẹn pátá, torí pé inú àwọn èèyàn tí wọ́n kọlù rí lágbọ́nrin pé àwọn fẹ́ gbẹ̀tọ́ ẹlẹ́tọ́ lọ́wọ́ wọn, inú wọn máa dùn níṣẹ́ hẹ́n pé tiẹ̀ bá tiẹ̀ ò bá o, torí ọmí ò bá o. Ìdí ni pé rere ló fẹ́ ṣe náà ni, nínú rere náà látún ti rí aburú hè, nínú wà dáadáa látún ti rí àdánwò hè. Ẹ tún rí pé síbẹ̀síbẹ̀ náà Ọlọ́run ó tún fún ládàá, nítorí pé kì í ṣe pé àwọn ni wọ́n mú ọ̀bẹ tán pa àwọn èèyàn, wọ́n fẹ́ ṣàánú àwọn èèyàn ni. Pọ́pátì ń bẹ Nàìjíríà yìí púpọ̀, tí yẹn bá kéde pé òun fẹ́ fáwọn èèyàn lóúnjẹ nísìn, pé ẹ wá gbóúnjẹ lọ́dọ̀ òun, gbogbo ayé ní òdòdó rẹ̀.
Ó wá kú bẹ́ẹ̀ ṣe manage dídé wọn, ó kú bẹ́ẹ̀ ṣe manage ibi tí wọ́n dúró sí. Àwọn èèyàn pọ̀ tẹ́bi ń pa ẹlòmíín, wọ agbádá, wọ àlùkìmbà, gbogbo nǹkan ló wọ̀, síbẹ̀síbẹ̀ ó wà lọ́wọ́ wàhálà, ebi ń pa. Gbogbo ẹni tí ń bá ń bẹ níbí lọ́wọ́, ẹ táwọn bá mi ṣe àmì pé ọba tó ní omi tí bùpaná kó bá wa bupaná àdánwò yìí fún Alhaji wa Hamzat Oríyọmí. Ìyẹn dáadáa, olóríire ẹ̀dá, humanity ni, èèyàn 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 nínú àwọn èèyàn náà ni Oríyọmí Hamzat. Kì í fẹ́ kí àjọ ẹnìkankan, kì í fẹ́ kí àjẹ tálíkà, kì í fẹ́ kí àjẹ lówó. Kì í máa dúró níbi àdánwò pé mo ẹni tá máa ń rí jọ àdánwò lórí Oríyọmí. Bẹ́ẹ̀ ni Queen Naomi, èèyàn mi dáadáa ni, ìyàwó Ọọ̀ni of Ifẹ̀. Àwọn kan ń tẹ́lẹ̀ tẹ́lẹ̀, èmi ò gbàgbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, nítorí pé Ọọ̀ni ò sọ fún mi káwọn àti kọ̀yàwó lẹ̀. Kábíyèsí ọlọ́jọ́ mi yóò gùn, èèyàn mi tímọ́ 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 ní Ọọ̀ni. Àwọn náà kì í bá wọn lẹ́mi jẹ́, ó bá baba lẹ́mi jẹ́. Kábíyèsí Ọ̀jájá, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́, Ọlọ́run ní jẹ́ aládàáwò. Àtọ̀dọ̀ kábíyèsí ni mo ti di èèyàn tímọ́tímọ́ Queen Naomi, torí kó mọ̀ pé tímọ́tímọ́ kábíyèsí ni mí, ó mọ̀ pé tímọ́tímọ́ Ọọ̀ni ni mí. So ó sì máa ń, ó máa ń rí ibi àtọ̀ ní ṣe máa ń sọ̀rọ̀ náà pé ẹ̀yin lójú wọn ni nígbà náà tí ń sọ yìí o. Àjọ jókòó ni a máa sọ̀rọ̀. Ilé àlejò tí bàbá máa ń gba àwọn èèyàn sí, Ọọ̀ni kábíyèsí, tí wọn èé jẹ́kẹ́ni èmi wọbẹ̀, èmi àtọ̀ ni máa ń wọbẹ̀ báyìí, wọ́n yóò sì jókòó ń bẹ́, àjọ sọ̀rọ̀. Ibẹ̀ ni mo ti mọ Queen dáadáa. Ó ti jẹ́ ẹni tí mo gbọ́dọ̀ ṣàdúrà fún tí nǹkan bá bá a. Mo fẹ́ mo ti pé pẹ̀lú ti inflex Oríyọmí Hamzat mo fi jáde wá, nítorí pé Ọọ̀ni of Ifẹ̀ ní jẹ́ kí n mọ Queen Naomi. Tó bá sì fi di pé Ọọ̀ni Ifẹ̀ àti Naomi ò bá ti wà ní in good term mọ́, èmi náà ò gbọ́dọ̀ dúró mọ́, mo gbọ́dọ̀ máa lọ mi, torí pé èmi kọ́ ni mo dá Naomi mọ̀ fúnra mi. So àmọ́ kò ní mọ́ ṣàdúrà fún ẹni tí nǹkan bá bá, kódà bí n bá mọ̀ èèyàn rí náà. Ẹni tó bá jẹ́ èèyàn rí, tó bá wo fíìmù tó ṣẹlẹ̀, yóò rí pé fíìmù yẹn, lábẹ́ rere ni àdánwò ti jáde, abẹ́ rere ni àdánwò ti jáde. Àwọn Ìjẹ̀bú wa, ibi tá a gbé lọ́hùn níjẹ̀bú wa ní Kòròdú, wọ́n máa ń sọ Ìjẹ̀bú kan. Tí n bá tiẹ̀ gbọ́ Jẹ̀bú, mo ti gbọ́ Jẹ̀bú ní ìsìn torí ìyàwó mi náà Ìjẹ̀bú ni. Wọ́n sọ pé oré núwọ̀n, oré núwọ̀n, oré núwọ̀n, oré núwọ̀n, oré núwọ̀n, Jẹ̀bú, Jẹ̀bú fọ, Jẹ̀bú fọ, oré núwọ̀n, oré núwọ̀n, oré núwọ̀n, oré núwọ̀n, oré níwọ̀n. Bẹ́ẹ̀ ni, ṣé bí eléyìí wá ni ìyẹn fẹ́ fún àwọn kéèké ló ń jẹ. Ẹ wo Ọlọ́run ọba gan, ọba ńlá ni, ọba tó tóbi ni, kò sí tí ò lè ṣe. Lábẹ́ àánú, àdánwò tún jáde ńbẹ̀. Èwo ni ká ṣe? Àwọn èèyàn dẹ̀ pọ̀ tán lówó tí wọn ò ṣàánú. Ẹnìkan tún jáde, ó fẹ́ ṣàánú, àdánwò tún wọlé. Àwọn èèyàn pọ̀ tán lówó gan, ẹni tó lè bọ́ èèyàn, ẹni tó lè bọ́ èèyàn wọn 3 million ó wà nínú àwọn olówó yìí. Queen Naomi, ìyẹn dáadáa ni, ó fẹ́ràn ọmọ kéékèèké, ó fẹ́ràn ọmọdé gan. Nínú tẹ́mi náà mọ̀ mọ́ Queen Naomi, tá a bá lọ ọ̀dọ̀ nígbà míì nífẹ̀ẹ́ báyìí, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ míì, bóyá àwọn bàbá wọn náà mú wọn wá, àbáwọn ìyá wọn, tọ́wọ́n á rí kábíyèsí, Queen Naomi yóò máa fà wọ́n mọ́ra ni. "Greet me, greet me, greet me, what's your name? Greet." Tó máa gbé, ó like ọmọ kéékèèké gan. Lábẹ́ tó fẹ́ làdánwò ti dé yìí. Ló ṣẹlẹ̀? Ṣé kí ni fọ́ọ̀sì yẹn fi ara ni? Ẹ lákun, ṣe ti ń gbọ́rọ̀ mẹ́rin báyìí? Ẹ lákun, ṣe ń gbọ́n tí mo sọ yìí yàn? Tá bá ń gbọ́, kí ẹ ṣe yes. Ẹnìkan sọ pé bàbá Andrews voice. Ẹ jọ̀ọ́, ṣe ń gbọ́ mi? Ẹni tí bá ń gbọ́ mi, kó bá ń, ẹni tí bá ń gbọ́ mi dáadáa, ẹ dákun, ẹ bá ń ṣe yes. Tí bá ń gbọ́ mi, ẹ dákun, kí n tó sọ̀rọ̀ jìnnà. Queen Naomi, wọ́n fẹ́ ṣàánú àwọn kéèké ni, wọ́n fẹ́ ṣàánú àwọn kéèké ni. Ẹ̀yìn pé ọdún Christmas, Christian ni wọ́n, wọ́n rò pé káwọn ṣe give away.
Àbẹ́ẹ̀rí lábẹ́ àánú làdánwò ti jáde yọ. Ọlọ́run, Ọlọ́run, kí la fẹ́ pẹ̀lú eléyìí báyìí? Gẹ́gẹ́ mọ́ ṣe ń sọ pé iye àwọn tó kú, gẹ́gẹ́ mọ́ ṣe ń sọ, kódà kẹ́kẹ́ ẹnìkan gan ṣoṣo ló kú, àdánù ẹ̀mí kan, àdánù ẹ̀mí kan kò sí overcome. Èyàn ò lè àdánù ẹ̀mí kan, kíyàn pàdánù ẹ̀mí kan, kò sí tí èèyàn fi lè rà á. Kíyàn pàdánù ẹ̀mí kan, ìpàdánù ẹ̀mí kan kò easy. Ẹ jọ̀ọ́, ẹ ṣeun, ẹ ṣeun, mo ti rí yes yes yín, ẹ bá máa ṣàmì. Ọlọ́run ọba tó pa iná, ọba tó pa iná, ọba tó pa iná nígbà tán ju ànábì Ibrahim síná, ọba tó pa iná yẹn tí ò jẹ́ kí iná ó jó, Ọlọ́run bá ń pa náà àdánwò yìí, kó wá bá mi rọ́ gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, bá ń rọ́ wọn lójú. Ẹ dákun, ẹ bá ń ṣe amínà, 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 ẹ bá ń ṣe amen. Ẹ̀yin Kírísítẹ́nì, ẹ ṣe amen. Ẹ̀yin mùsùlùmí, ẹ ṣe amínà. Ọlọ́run bá ń pa náà àdánwò yìí. A'udhu billahi minash shaitani rrajim. Bismillahir rahmanir rahim. Kunna ya naru kuni bardan wa salaman ala Ibrahim, wa salaman ala Ibrahim, wa aradu bi kaidan wa ja'alna humul khasirin. Ọlọ́run o, wọba tó máa ń pa náà àdánwò, báwa pa náà àdánwò yìí. Ọlọ́run, gbogbo àwọn tá àdánwò yìí kàn, bàbá ni, ìyá ni, tádánwò yìí kàn, tí kìíní yìí bá wọn, Ọlọ́run dákun bá rọ̀ wọn lójú. Kò sẹ́ni tó lè rò pé irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó lè rò pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n fẹ́ ṣàánú náà ni ìjọba Nàìjíríà, wọ́n fẹ́ ṣàánú náà ni. Àtúgbọ́ pé kan tó ṣẹlẹ̀ ní ọ̀nà ilẹ̀ Haúsá mẹ́rin náà, irú ẹ̀ gangan. Wọ́n fẹ́ ṣàánú náà ni. Ẹ dákun, kéèyàn fẹ́ ṣàánú kó tún ti bí àánú ràdánwò. Ṣebí èèyàn ló kówó tiẹ̀ sọ́wọ́ tí ò ná? Ṣebí èèyàn lówó tiẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀ tí ò fẹ́ nìkan kan jẹ? Òun nìkan ni ó ra bọ̀kọ̀tọ̀, òun ni ó ra gbogbo nǹkan, ni ó ra tọ́kì, ra gbogbo nǹkan nínú ọdún tó fẹ́ ṣe yìí tí ó máa jẹ́ àtàwọn ìyàwó rẹ̀. Queen Naomi fẹ́ ṣàánú ni. Queen Naomi ó fẹ́ ṣàánú ni pé kíní yìí pọ̀ lọ́wọ́ òun kọjá kóun wá dájẹ́. Ẹ̀yin ìjọba, ẹ fojú wo side yẹn, ẹ fojú wo side yẹn. Ó fẹ́ ṣàánú ni. Ó dẹ̀ wá gbé ìpolongo nǹkan yìí lọ sọ́dọ̀ Alhaji wa Oríyọmí Hamzat gẹ́gẹ́ bíi pé iṣẹ́ tiwọn tán ń ṣe náà ni, iṣẹ́ tiwọn tán ń ṣe náà nù ni. Ó gbé lọ́dọ̀ wọn pé ẹ bá ń polongo fún gbogbo ayé pé kán wá pàdé mi níbi báyìí, kán wá jẹun sí òun lọ́rùn, kóun dẹ̀ tún fún wọn lówó. Kí ló dáa tó bẹ́ẹ̀? Kò sí tó dáa tó bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ̀yin ìjọba, ẹ bá wa fojú àánú wò wọ́n. N tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà. Kì í dẹ̀ ṣe pé wọ́n pe àwọn èèyàn pé ẹ wá ká wá pa yín. Ṣẹlẹ̀ àwọn èèyàn wa ní Nàìjíríà yìí, ọ̀rọ̀ yín lágbá. Mo rí bọ̀bọ̀ kan, Kírísítẹ́nì ni, ó gbé bíi cross sọ́rùn báyìí ní ń sọ̀rọ̀ kú sọ ẹ̀fà yẹn èèyàn ṣe sacrifice. Sacrifice wo? Fún kíni? Fún kíni? Ẹ sáré máa wú ikú ìsá. Sacrifice bí báwo? Kí náà fẹ́ jẹ́ tán fẹ́ fi wọ́n ṣe sacrifice? Wọ́n fẹ́ fáwọn èèyàn lówó, wọ́n fẹ́ fún wọn lóúnjẹ. Ẹ wá náà fáwọn èèyàn ṣe sacrifice. Sacrifice báwo? Sacrifice bí báwo? Ṣé kò nǹkan kan ò lè lọ kó jẹ́ pé ó normal kó lọ bẹ́ẹ̀ ni? Sanwó agbébọn wọn yìn wọ́n bọ̀ ní ṣé bí ẹ rí pé èrò pọ̀ jù ni, èrò pọ̀ jù ni, èrò pọ̀ jù ni. Tí ẹni tí bá fẹ́ kérò déwájú léwu nísìn, kó ànáwó kó fẹ́ fáwọn èèyàn ní rice. Kódà kìí ṣe rice àpò àpò kọ́ ní sọ o, òun ló fẹ́ fún wọn ní rice tí ò ju pẹ́rẹ́gì méjì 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 lọ. Pẹ́rẹ́gì méjì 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 méjì, pẹ́rẹ́gì méjì méjì ń wàá rí èèyàn 10,000 nísìn tí wọ́n dé. Ìyá rice agolo kan ń jẹ àwọn èèyàn Nàìjíríà yìí. Ìyá rice agolo kan ń jẹ àwọn èèyàn ní Nàìjíríà táwa yìí. Ẹ̀yin tẹ́ ń wíyù kú yìí, ẹ stop ẹ, ẹ stop ẹ, ẹ pẹ̀tù sọ̀rọ̀, ẹ ṣàdúrà, ẹ jẹ́ kó rẹ sọ àwọn èèyàn ṣe. Queen Naomi nísìn, irú nǹkan wọ̀nyí nísìn kò ní fẹ́ ṣe é mọ́ láyé, torí ẹni tí eré bá kàn wọn ò bí i dáa, kò ní ronú ẹ̀ mọ́ bóun fẹ́ ṣe.
Yóò àwọn bàbá yẹn lówó ń kọ̀rọ̀ ni. Send account ẹ sí mi kí n fún ẹ lówó, send account ẹ sí mi kí n fún èèyàn. Mélòó ló wá fẹ́ gbà account wọn? Èèyàn mélòó ló mọ̀ tí wọ́n gbà account wọn? Ẹ wá ń wúyù kú yìí, wọ́n sacrifice ni, wọ́n fà àwọn èèyàn rúbọ ní ẹbọ agbẹ́rẹ́ ẹ̀yìn èèyàn. Wàláhì, Ọlọ́run ló sẹ́rí ayé yìí pé ò mọ àwọn èèyàn balance, àwọn èèyàn balance o. Ó gbé cross ọ̀rọ̀ ṣáà wúyù kú yìí lọ ní ní síbẹ̀ tó ti mú kólò yó. Kí ní sílẹ̀ ti ṣe dandan dandan báyìí? Ó dàbí kí ọ̀tá ẹ̀yin Kírísítẹ́nì sẹ́yìn náà tún sọ̀tà ara yín ni. Èmi ò rò pé ẹ̀yin ń sọ̀tà ara yín o. Àwa mùsùlùmí ni mo rí pé a máa ń jẹ́ wàhálà fúnra wa o. Tẹ́nìkan ti ṣe kíní kan báyìí bíi káyé ẹ̀ bàjẹ́, kò sí ṣe kì í ṣe mùsùlùmí náà, àwọn àfáà náà ni. Kí n tó kọ̀rẹ́tì àárín àwọn àfáà sáfáà náà làdánwò wà. Irú bá ṣe wà yìí nísìn, ẹni tí ń fẹ́ kí n ṣubú nísìn kì í ṣe 1,000. Tẹ́lẹ̀ pé njọ́ tí n tó rò sọmọ ara rẹ̀ tó bá ṣe, òun náà ló mọ̀ ẹ̀hẹ́n, Ọlọ́run ló mú wọn gẹ́lẹ́gẹ́lẹ́ gẹ́lẹ́gẹ́lẹ́ gẹ́lẹ́ wọn pọ̀. Ẹ̀bẹ́ nìkan comment láìpẹ́ gbà táwọn àtàwọn kan fa wàhálà tí mo lọ program kan tẹ́rọ bò mí gan, ó wá dùn, ó wá comment wá ní ẹ̀ oge gẹ́lẹ́gẹ́lẹ́ yìí náà, oge gẹ́lẹ́gẹ́lẹ́ náà, gẹ́lẹ́ kan ó fẹ́ tán náà. Kí ló fẹ́ kó tán sí? Ọwọ́ rẹ̀ mo fi gbà, ọwọ́ rẹ̀ mo ti gbà ní tó fẹ́ kó tán, agbábá yẹn ló gbé fún mi. Ní sẹ́rí ẹni tó safe jù láyé Nàìjíríà yìí, òun ni ahun. Ẹni tí ò láǹfààní kankan táwọn èèyàn ó jẹ lára rẹ̀, òun ló safe jù Nàìjíríà yìí. Kò bòyàn lówó, òun nìkan náà ní ná fúnra rẹ̀ nínú ìlú wa yìí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kọ́lọ̀ kó ṣàánú wa. Ẹni tó bá ti dáa fún báyìí, ẹni tó bá dáa fún báyìí, kó bàjẹ́ fún náà náà máa ń retí. Kí wàá là ń fẹ́ kó dáa fún wa sí nígbà tá pé tó bá dáa táwọn náà, kó wá bàjẹ́ náà láti máa rò tí ò yẹ kó rí bẹ́ẹ̀, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni yẹn wá ń ṣe ránmọ̀ránmọ́ mọ́ ká. Mo kọ́ fẹ́ comment pé wọ́n ò gbé dákun, mi ò ráyè ìtòlẹ́ mi yẹ comment pé nítorí mi kàn ló comment gbà ó ká mi lára yà abáyé kí ló sọ ti mú ogbóyó ni sóòrí náà ni ò mọ tán ṣe ni. Àwọn èèyàn pé àwọn èèyàn pé kán wá jẹun, kán wá gbowó, èrò wá pọ̀ jù. Wọ́n á sọ pé wọ́n sacrifice, wọ́n fún wọn fún àwọn èèyàn rúbọ, àwọn èèyàn rúbọ. Ah, mo ní Ọlọ́run, Ọlọ́run, ọmọ àpín Naomi, Ọlọ́run, ọmọ kékeré yìí, torí Ọlọ́run wá dúró tó gbà sórí níbi àánú pé ẹ fẹ́ ṣàánú fa. Àmọ́ ọba tó ní ẹ̀mí tẹ́ fi rò ó, ó mọ̀ yín pé ẹ fẹ́ ṣàánú ni. Ẹ̀ẹ́dẹ́ ẹ̀ṣẹ̀ṣẹ̀ ṣe wọ́n ní kò kàn gbé wá sí, kò gbé wá sí Ìbàdàn rí ni. Ọlọ́run ò wọ ọba tó máa ń bomi ju àdánwò tó fi tutù lákùnjẹ́ òtútù. Ọlọ́run, gbogbo ẹ̀yin tínú yín bá ń dùn pé Oríyọmí Hamzat hẹ́n tí ẹ bá tí ẹ ò bá o, kí tẹ̀yìn ó bá yàn lójú ọ̀nà rere, ládàá tún lè yóò fi gbà. Kí tẹ̀yìn ó bá yàn sẹ́ lójú ọ̀nà ìwà dáadáa, ládàá tún lè yóò fi gbà. Kò possible náà kéèyàn fẹ́ ṣe nǹkan rí náà, kóhun náà má sacrifice. Èbó nǹkan ló lóun fẹ́ fáwọn èèyàn lówó, kì í sórí ọmọ lóun fẹ́ fáwọn èèyàn lóúnjẹ. Wọ́n ní kó bá wọn polówó ni, ó sì polówó. Iṣẹ́ rẹ̀ náà sì ní ká polówó. Iṣẹ́ rẹ̀ náà ní ká polówó. Ẹni tí bá wá ń fi eléyìí gàn, àbí tí bá ń fi eléyìí sọ pé Ọlọ́run mú, Ọlọ́run ó mú ọ náà, ìjọ tí ó mú ọ ó dì kan lónìí. Gbogbo ẹni tí bá ń fi ìṣẹ̀lẹ̀ yìí gan Oríyọmí Hamzat, àbí tí ń fi ìṣẹ̀lẹ̀ yìí tí fi ń dunnú pé Ọlọ́run mú, Ọlọ́run mú, Ọlọ́run mú Oríyọmí, Ọlọ́run mú Naomi, ọjọ́ tó Ọlọ́run ó mú ọ, ó ń bọ̀. Ọlọ́run ò mú wọn o, Ọlọ́run ò mú wọn o, nítorí pé kì í ṣe pé wọ́n fẹ́ ṣaburú náà fi pèdé, wọ́n fẹ́ ṣe rere náà fi pèdé. Ẹ wá gba oúnjẹ, ẹ wá gba owó, ẹ wá gba oúnjẹ, ẹ wá gba owó. Ìjẹ̀bú sọ yí pé oore núwọ̀n, oore núwọ̀n, oore núwọ̀n. Ẹlòmíín náà lówó tó pọ̀, kò òun náà ṣe. Ẹ wá dúró ẹni tó lówó Nàìjíríà yìí tí ò ṣe kankan. Ẹ wá dúró ẹni tó lówó Nàìjíríà yìí tí ò ṣe kankan. Kéèyàn kówó rẹ̀ sọ́wọ́ nísìnyí, ó fẹ́ pé kó má lóun fẹ́ pe àwọn èèyàn pé ká má gba nǹkan tí wọ́n jẹ, ó tún ti bẹ̀rẹ̀ àdánwò. Ẹlòmíín náà ó tún gbowó náà lọ́wọ́ rẹ̀, yóò lọ fi sàṣì ọ.
Yóò lọ fi ṣàṣeyọrí. Ṣe wá rí i pé ńgbà mí náà nísìn, àwọn ahun, àwọn olóòtú máa sọ pé Ọlọ́run, mo dúpẹ́ o, tí ò jẹ́ mi ní àdánwò yìí bá o, tóun náà sì ní àǹfààní àti ṣerú ẹ̀ tí ò dẹ̀ ṣe. Gbogbo ẹni tí ń bẹ ń bí, ẹ bá ń ṣe hámí, ẹ bá ń ṣe hámí, ẹ bá ń ṣe hámí. Ọba tó ní kí nǹkan ó kú dànù, Ọlọ́run bá kú ọ̀rọ̀ yìí dànù. Ọlọ́run má fi ba kàríà Oríyọmí Hamzat jẹ́. Ọlọ́run má fi ba kàríà ìyá wa Queen Naomi, torí ìyá wa ni, ìyàwó ọba, ìyá èèyàn ni, ìyàwó ọba ìlú, kì í tún wá sọba kékeré, ọba ńláńlá ńlẹ̀ Yorùbá yìí, ọba ńláńlá, àgbà nú ọba, nú ọba kọ́, àgbà àwọn ọba. Bẹ́ẹ̀ ni, torí pé Ọ̀ọ̀ni Ifẹ̀ ò kéré, àgbà àwọn ọba. Ọlọ́run kò wọlá ipe dáadáa náà fẹ́ ṣe. Wọ Ọlọ́run ló sì ní ká máa ṣe dáadáa. Wọ Ọlọ́run ló ní ká máa ṣe rere. Wọ Ọlọ́run ni o promise àwọn tó bá ń ṣe rere ní dáadáa, o promise àwọn tó bá ń ṣe rere ní ẹ̀yìn àtọjú, oníwó lójú, oníwó lẹ́yìn. Wọ́lọ́run tó máa ń ṣe bẹ́ẹ̀, dákun bá wa ṣàánú Alhaji wa Hamzat Oríyọmí àti Queen Naomi àti gbogbo ẹni tọ́rọ̀ yìí bá kàn, bá wa ṣàánú wọn níbi ọ̀rọ̀ yìí. Má jẹ́ kó tó o bá mú wọn, tó o fi kíní yìí ṣàdánwò fún wọn, tó fi wọnú àdánwò kan, àwọn èèyàn tí wọ́n sá níbi ojú ọ̀nà ṣíṣoore wọ́n pọ̀ o. Àwọn èèyàn tí wọ́n sá níbi ojú ọ̀nà rere wọ́n pọ̀ o. Tílẹ̀ bá ń gbé òṣìkà, orí ó máa sú níṣe ni o. Ọlọ́run má gba tàwọn òṣìkà lórí wọn o, má gba ìmọ̀ràn òṣìkà lórí wọn. Ọlọ́run abẹ́ ọ nítorí wọ́n Ọlọ́run, ọ̀rọ̀ rẹ dákun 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 lọ̀rọ̀ rẹ gbà, dákun dákun ní ọ̀rọ̀ Ọlọ́run gbà o. Ọlọ́run dákun, má gba ìmọ̀ràn òṣìkà lórí wọn. Àwọn èèyàn torí Yomi Hamzat ti ṣẹ̀ pọ̀ lójú ọ̀nà kó fẹ́ gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ lọ́wọ́ wọn, lójú pọ̀nà pé ó fẹ́ jà fún aláìní, lójú pọ̀nà pé Oríyọmí fẹ́ jà fún ẹni tí ń sunkún pé kó rẹ́rìn padà, lójú pọ̀nà pé Oríyọmí fẹ́ jà fún ẹni tí wọ́n yàn jẹ́ pé òun ò ní gbà, ó dẹ̀ ń rí jà, inú wọn máa dùn nísìn. Ọlọ́run ò ní dùn yín nú o. Wàláhì, tó wá ké lórí ọ̀rọ̀ Oríyọmí àwọn láti yìí ni, Ọlọ́run ò ní dùn yín nú o. Ẹ ní rí dùnú níbẹ̀. Ìjọ ó dùn yín nú lára Oríyọmí lẹ́yìn ọ̀tá rẹ̀, ìjọ ó dùn yín nú lára rẹ̀ tẹ́bí pé Ọlọ́run mú, Ọlọ́run ò ní ṣe fún yín lára Oríyọmí Hamzat. Wàláhì, Ọlọ́run ò ní ṣe fún yín. Kullama awqadu nara lil harbi àtìfá Allah. Ẹ̀dàkùn, gbogbo ẹni tí bá mẹ́ ń bí, mo fẹ́ ṣe kútùbà kan, ẹ bá mọ sáámi àti Alhaji wa Hamzat Oríyọmí àti Queen Naomi, àwọn méjèèjì, abẹ́kọ́lọ́ ń bá wa pa iná yẹn. Bisimilahi rahman rahim, bisimilahi rahman rahim, bisimilahi rahman rahim. Kullama awqadu nara lil harbi àtìfá Allah, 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 kullama awqadu nara lil harbi àtìfá Allah. Ọba tí agbára rẹ̀ paná, tó ṣe pé ò ní pe panápaná kó o tó paná kankan, kú kó sì kú náà ni. Ọlọ́run dákun, gbogbo iná àdánwò tọ́ta bá ń dá lérí Oríyọmí, Ọlọ́run jọ̀ọ́ kú, Ọlọ́run jọ̀ọ́ kú, Ọlọ́run jọ̀ọ́ kú. Tó bá jẹ́ pé gbogbo ń tà ń ṣe káàkiri nípa dáwà tọlọ́run, àníyàn tọlọ́run ni mo fi ń ṣe, Ọlọ́run jọ̀ọ́ kú, Ọlọ́run jọ̀ọ́ kú.
Tá a ṣe fáàrí kankan níbẹ̀ tí kì í ṣe pé à ń ṣe fáàrí. Ọlọ́run yóò kú, Ọlọ́run jẹ́ náà àdánwò yóò kú. Iná ẹ̀sìn tọ́ta ń kò lójoojúmọ́ lórí ìyá Musatu Oríyọmí. Iná ẹ̀sìn tọ́ta ń kò lójoojúmọ́, ọba mọ́mọ́ jẹ́ òjò lé wọn lórí, ọba dákun jẹ́ òjò lọ́tà lórí. Iná ẹ̀sìn tọ́ta ń kò lójoojúmọ́, iná ẹ̀sìn tọ́ta ń kò lójoojúmọ́, ọba mọ́mọ́ jẹ́ òjò lé ẹ lórí, ọba mọ́mọ́ jẹ́ òjò lé ẹ lórí. Ajá Musatu Oríyọmí, Alájí Musatu Oríyọmí, iná ẹ̀sìn tọ̀tà ń kò lójoojúmọ́, ọba mọ́mọ́ jẹ́ òjò lé ẹ lórí, ọba mọ́mọ́ jẹ́ òjò lé ẹ lórí, ọba mọ́mọ́ jẹ́ òjò lé ẹ lórí, ọba mọ́mọ́ jẹ́ òjò lé ẹ lórí. Alájí wa Hamzat Oríyọmí, Ọlọ́run wọlá pé wọn náà máa ń dúró fún gbogbo èèyàn níbi àdánwò. Ìwọ ni gbogbo aládánwò máa ń rí lẹ́gbẹ̀ẹ́ wọn, tọ́lọ́run máa ń lò tá máa fi bọ́nú wàhálà. Ọlọ́run wọlá yí ẹni tó ti yọ mi wàhálà. Alájí wa Oríyọmí Hamzat, Ọlọ́run wọlá yí ẹni tó ti mú kúrò ní àdánwò pẹ̀lú ọkọ̀ Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run tó náwó rẹ̀ lé lórí. Àwọn fámìlì yẹn ò ní lówó náà nìyá fi ń jẹ wọn. Owó náà, owó tiẹ̀ ló wà ná, wàhálà rẹ̀ ló wà ṣe tí wọ́n fi bọ́ nínú wàhálà yẹn. Mo bẹ̀ lọ́hùn fún ọ pẹ̀lú agbára Ọlọ́run, ọba tí máa ń sọ pé kí nǹkan ó ṣe tí ó sì ṣe, ọba tó ju gbogbo ohun tí wọ́n máa ń ṣe lọ, tó yẹ pé òun náà ní dáńtá máa ń ṣe tí fi ṣe, òun ní máa ń ṣe nǹkan tí fi máa ń ṣe. Gbogbo ohun tí ò ní ṣe, Ọlọ́run ti darí eléyìí ò ní ṣe. Gbogbo ohun tí ó dẹ̀ ṣe tó ṣe pé tí ò bá rẹni tí ó bá ṣe, Ọlọ́run ó sì ṣe. Ọba tí máa ń ṣe nǹkan, mo bẹ́ẹ̀ lónìí pẹ̀lú gbogbo ahọ́n àwọn tó máa ń bẹ Ọlọ́run tọ́lọ́run fi máa gbọ́. Alájì Hamzat Oríyọmí àti Queen Naomi, àdánwò yìí, àdánwò yìí, Ọlọ́run ò ní fi dán yín tán, yóò lọ, kò ní ba kankan jẹ́ ní ọ̀rọ̀ yín. Ọlá pé àníyàn dáadáa lẹ́rò, èrò dáadáa lẹ ní, ẹ̀mí dáadáa lẹ ní, àánú lẹ ní lọ́kàn tẹ́ fẹ́ ṣe fáwọn èèyàn, àánú lẹ ní lọ́kàn tẹ́ fẹ́ ṣe fáwọn ọmọ kéékèèké. Ọlọ́run wọlé àwọn ọmọ kéékèèké òun náà, Ọlọ́run kó ṣàánú yín níbi ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wí ikú yìí, ẹ lọ dákẹ́ ẹnu yín. Kì í ṣe ojú oorun la wà, á lẹ̀ sí lójú àlá, ojú yóò sì fọ́. Ẹ̀rí nǹkan ṣe pé wọ́n tò àwọn èèyàn jọ láti fún wọn lówó, láti bù wọ́n ní nǹkan jẹ́, nítorí pé ìka ò dọ́gba. Òun wá ní tó fẹ́ fún àìmọye èèyàn jẹ, ó dẹ̀ sọ yẹn tó ń wá. Ẹ wo yẹn tó yọjú, ìṣẹ̀lẹ̀ nìyẹn. Wá gbé kinní kan sọ́nù báyìí, wá ń wí ikú wí, wọ́n sacrifice àwọn èèyàn. Kí ni evidence yẹ lórí ẹ̀, lórí kí wọ́n ṣe dáadáa? Sóò rẹni tí ń ṣe dáadáa tó ti bí dáadáa rí àgbákò rí ni. Kí ló wá fẹ́ ṣe sáwọn tó ń ṣàìdá? Gbogbo ẹni tó lówó lọ́wọ́ ń sìn tó lè ṣàánú àwọn èèyàn tí ò jáde ṣàánú wọn, kí lẹ fẹ́ pe tiwọn ńgbà tẹ́ ẹ bá ń tún fún ẹni tó fẹ́ ṣàánú ní fọ́ọ̀tì? Ẹ fẹ́ lé gbogbo èèyàn sá níbi àánú. Eléyìí náà nísìn, Ọlọ́run ló mọ iye ẹni tí yóò lé dànù tí ò ní fẹ́ débi pé ẹja ṣàánú àwọn èèyàn mọ́ láyé, pé ẹ èmi ní lọ ṣàgbákò bí lágbájá àti lágbájá ṣàgbákò ń bi àánú, èmi kọ́ o, èmi kọ́ o. Jẹ́ ń jókòó jẹ́jẹ́ mi kí n máa náwó mi jẹ́jẹ́. Nísìnyí ní àwọn ọmọ Nàìjíríà lọ́gá, ó ti fi wọ́n sògùn owó, ó ti fi wọ́n ṣe ètùtù ọlá rẹ̀. Ètùtù náà kò ètùtù, ó ti fi wọ́n ṣe ètùtù ọlá rẹ̀. Gbogbo ẹni tí ó máa ń ṣe rere nísìn, ẹ fẹ́ lé wọn sá látàrí ọ̀rọ̀ burúkú tí ọkùnrin tó gbé àgbélébùú sọ́run yìí ń sọ, tí ò dẹ̀ dáa bẹ́ẹ̀, tí kì í ṣe pé bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ̀dẹ̀ ń wí ikú lẹ́nu nítorí pé ẹ̀kàn lẹ́nu lásán tẹ́lẹ̀ fi sọ̀rọ̀ jákujàku, ẹnu òfò, ẹnu àdánù, ẹnu orí ibú tó gbó ságbárí tó rí fi sọ nǹkan rẹ̀, tó kàn fẹ́ máa dá wàhálà kàyẹ̀ sẹ́mi àwọn èèyàn tíṣẹ̀lẹ̀ bá àwọn ìyá ọmọ, bàbá ọmọ tíṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí. Ọlọ́run bá rọ yín lójú jàre, Ọlọ́run bá rọ yín lójú. Àdánwò tèèyàn ò ní kẹlòmíì. Ọlọ́run níbẹ̀ yẹn náà ọmọ yìí ó ti lọ nìyẹn. Ọlọ́run bá wa rọ yín lójú, Ọlọ́run kó kí àwọn ọmọ náà. Ọlọ́run má jẹ́ ká rírú ẹ̀ mọ́, Ọlọ́run má jẹ́ ká rírú ẹ̀ mọ́. Àti Kírísítẹ́nì àti Mùsùlùmù àtàwọn ẹlẹ́sìn tọ̀hún náà, Ọlọ́run gbogbo àdánwò tí ó bá wa táyé ó fi rí wa fi ṣẹ̀sín, Ọlọ́run má jẹ́ ó ṣe wa, Ọlọ́run má jẹ́ ó ṣe wa. Tẹ́sìn ò bá papọ̀, ìjẹ́ èèyàn pa wá pọ̀. Tí ẹ̀sìn ò bá jọra wọn, Ìjẹ́ èèyàn jọra wọn. Orí tó rí tó ní lèmi náà ní, ẹsẹ̀ tó ń lò lèmi náà ń lò, irú ahọ́n tó fi ń sọ̀rọ̀ lèmi náà fi ń sọ̀rọ̀. Àjọ ń rìn lórí ilẹ̀ ni, àjọ níjọ́ tájọ kú tájọ wọnú ilẹ̀ lọ ni. So tó bá rí bẹ́ẹ̀ ńgbà náà, àìjọ papọ̀ ẹ̀sìn kò ní ká máa robi síra wa, kò ní ká máa hate ara wa, kò ní ká máa wicked ara wa. Tí kankan bá bẹ́ nìkan lára wa, wàláhì ó jọ ṣe wá ni. Gbogbo wa ní nǹkan yẹn jọ ṣe, gbogbo wa ní nǹkan yẹn jọ ṣe. Èmi wà nínú ẹni tí nǹkan yẹn ṣe. Ní tó bá bá Oríyọmí, ó ti bá mi. Ní tó bá bá Queen Naomi, ó ti bá mi. Christian ní Queen Naomi, Muslim ní Oríyọmí, àmọ́ we are all humanity. Èèyàn jọ ní gbogbo wa. Ọmọ Oríyọmí nìsín torí ọmí bí yóò wà nù hílà hílò nísìnyí pé, "Hey, bàbá mi, hey, bàbá mi." Ìyàwó rẹ̀ wà nù hílà hílò, ìyàwó rẹ̀ wà nù hílà hílò. "Hey, Ọlọ́run o, Ọlọ́run ṣàánú mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi." Ẹnìkan bẹ́ẹ̀ nù àwọn ìyàwó rẹ̀ tó wà London, tó jẹ́ ọ̀rẹ́ ìyàwó ti tèmi ní London náà bákan náà. Ọmọbìnrin yẹn ó ti dààmú, ó ti dààmú, àtòun àti ìyá rẹ̀ wọ́n ti jọ dààmú. Gbogbo àwọn tí wọ́n kan àwọn méjèèjì yìí, wọ́n wà nù dààmú, wọ́n ń bẹ lọ́hùn. Ìwọ kan wá bọ́ síbi kan wá ń sọ ránmọ́ránmọ́, tí wọ́n náà dẹ̀ lọ́mọ tó níyàwó, tó lọ́kọ, tó ní tó lọ́mọ, tó níyàwó, tó níyàwó. Ẹ má bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin èèyàn ìtàjọ́ ń gbé ayé yìí. Ẹ má bẹ̀rù Ọlọ́run, ẹ má bẹ̀rù Ọlọ́run, ẹ má bẹ̀rù Ọlọ́run. Ọ̀rọ̀ kọ̀rọ̀ ló kàn sọ, ó kàn wíwì kú mọ́ ẹni tí mu tifa, ó dàgbà ẹni tí tó bẹ́ẹ̀ ó ti mu kólòs. Ọ̀rọ̀ náà dáná dán, ọ̀rọ̀ tí ó bala káyè mu ní sọ, ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ àdánwò, ọ̀rọ̀ àdánù. Kírísítẹ́nì ẹgbẹ́ rẹ fẹ́ ṣe àánú fáwọn èèyàn. Ẹ dákun, Queen Naomi, ètùtù wo ló fẹ́ ṣe? Sọ́sọ́ fẹ́ fóun ṣe ètùtù ni? Protestants náà lòun náà, protestants ni. Àwọn àfáànù ìjọ Christianity, òun náà ni Queen Naomi náà. Ètùtù ló sọ pé kóun fẹ́ ṣe? Tẹ̀wá ń wíwú kú yìí, ẹ̀ ń wíwú kú yìí, à ń wíwú kú yìí, káwọn èèyàn sáà lè follow yín, kán lè rí pẹ́ ń sọ̀rọ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹni tí ò tí ì kú, kó má fi yẹn sí ẹ̀rẹ́ o, torí pé àdánwò tó bẹ́ẹ̀ nìkan, o ò lè sọ pé kò ní báwọn náà o. Ó lè má jẹ́ irú series àti type tó ṣe nìyẹn ni ó ṣèwọ. Oríyọmí yìí nísìn, nínú ẹni tí máa ń dún táwọn èèyàn nínú àdánwò ni, tí kì í fẹ́ ẹ ó dáa. Táwọn tẹ̀ wá fi irú nǹkan yìí kan Oríyọmí, ó yẹ kẹ́ mọ̀ pé kò tẹ̀lé ṣe, nítorí pé òun ní máa yọ àwọn èèyàn nínú wàhálà tó bá kó sí. Òun ní ajàfẹ́tọ̀ ọmọnìyàn. Iṣẹ́ tí ń ṣe, ó yẹ kẹ́ ẹ rí i pé ó ti tako ń tẹ̀ ń sọ. Iṣẹ́ tó Oríyọmí ń ṣe, ó ti tako ní tí ìwọ ọmọ yẹn tó ń sọ. Iṣẹ́ ìjàfẹ́tọ̀ ọmọnìyàn lóríyọmí ń ṣe, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé kò lè sí nínú stọ́ọ̀fù nǹkan tó sọ ohun. Kí ló fẹ́ ètùtù ló fẹ́ ṣe? Kí Ọlọ́run ò tí ì ṣe fún un? Ta lóríyọmí ò tí ì mọ̀? Ògo Ọlọ́run ò tí ì ṣe Oríyọmí lẹ́nu gbà tó bẹ̀rẹ̀ yìí, tó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ yìí. Wàhálà wo ni ò tí ì kojú rí? Ó kojú wàhálà tó jẹ́ pé ó lè gbé ẹ̀mí ẹ̀ kúrò lórí ilẹ̀ ayé nítorí ẹ̀tọ́ ọmọnìyàn, nítorí àti jà fún ẹ̀tọ́ ọmọnìyàn tí ó kàn lẹ́bí, tí ó kàn lára. Kò ibùkẹ́ tó ṣe Muslim ẹgbẹ́ rẹ̀. Oríyọmí ń jà fún Muslim, ń jà fún Christian. Níjọ́ tí ìṣẹ̀lẹ̀ bá pa Christian àti mùsùlùmí pọ̀ níwájú Oríyọmí, torí Oríyọmí wá rí pé mùsùlùmí ló jẹ̀bi, Oríyọmí ó sì yóò drag mùsùlùmí yẹn débi pé yóò fẹ́ lẹ̀ wọ̀n. Kò fi ẹ̀sìn ṣe nígbà tó yẹ pé mùsùlùmí lòun. Ẹ máa ń mọ àwọn èèyàn ẹ pé ẹ̀yin èèyàn yìí, ẹ̀ mọ̀ dáfa. Ìyẹn ni pé àwọn tí ò da nísìn, tí ò tiẹ̀ níwà rere rí, àtàwọn tó bá da nísìn, bákan lè máa ń tò wọ́n síjú àdánwò. Oríyọmí tí máa ń jà fún gbogbo ẹ̀tọ́ ọmọnìyàn, Oríyọmí tí ò fi pé ẹnìkan já àfa ṣe, tá a bá kan bá ṣe nọ́sẹ̀nsì kan, á drag ẹ̀ nínú ọ̀rọ̀, á gbé lọ kóòtù. Kò fi pásítọ̀ ṣe ẹni yìí, ẹ pásítọ̀ ni, ọ̀gá ni, òun ló lórí ilé ẹ̀sìn kan, kò ní gbà kó yan ẹni tí ò jámọ́ kankan jẹ. Ẹ wá tiẹ̀ wò yẹn kẹ́ ẹ fi wo pé ẹni yìí, iṣẹ́ tó gbé dání kò jọ mọ́ nǹkan tẹ́ ń tàgì mọ́ yìí. Ṣé ẹnìkan fẹ́ sọ tutù, yóò fẹ́ fi ẹ̀sìn tutù, yóò wá sọ fún Oríyọmí pé òun fẹ́ fi ẹ̀sìn tutù? Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé kò lè rí bẹ́ẹ̀.